Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yìí lónìí tí í ṣe ọjọ́ 21 nínú oṣù kẹrin ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́tún ń pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Muhammadu Buhari ti sọ wípé òun ò mọwọ́ mẹsẹ̀ lórí ìṣekúpani àti ìjínigbé tó ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọbásanjọ́ ti sọ pé orílẹ̀‐èdè Nàìjíríà nílò ọlọ́pàá ìpínlẹ̀ láti lè fi kojú ìmẹ́ ètò ààbò. Ọgbà fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí mẹ́lùú Ilé-Ifẹ̀ ti fọhùn sóde wípé àwọn kò dọwọ́ bo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀jọ̀gbọ́n Ọ̀pẹ́fẹ̀yìntìmí eléyìí tí wọ́n fẹ̀sùn ìbánilòpọ̀ kàn. Ìròyìn ṣàlàyé ọkùnrin kan tó jẹ́ bàbá obìnrin kan tó rán àwọn ọkùnrin láti lọ bá a lájọṣepọ̀ tipátipá. Elétò ààbò kan ló ṣekú pa obìnrin kan àtọmọ rẹ̀ obìnrin nípínlẹ̀ Kebbi. Awakọ̀ kan tẹ́nikẹ́ni ò mọ̀ rí ló ti tẹ ẹni tó jẹ́ ẹni tí ń darí ọkọ̀ lérònà nípínlẹ̀ Èkó mọ́lẹ̀ lójú ikú. Iléeṣẹ́ ọlọ́pàá ti tọrọ àforíjì lọ́wọ́ ọmọkùnrin tí wọ́n gba ẹgbẹ̀lẹ́mùkún owó lọ́wọ́ ẹ̀. Lágbọ̀n tí òyìn lòkèrè, ààrẹ ilẹ̀ Russia Vladimir Putin ti pàṣẹ káwọn ọmọ ológun rẹ̀ ó yí odi ká ibùdó kan tí wọ́n ti ń ṣe irin nílẹ̀ Ukraine. Ìròyìn eré ìdárayá. Ilẹ̀ Guinea Bissau ti sọ wípé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles ti Nàìjíríà nìkan lẹ̀rù wọn ń bà wọ́n. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín kí wọ́n lè mọ tẹ̀ ń gbádùn nìkànnì yìí. Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari ló ti fọhùn sóde wípé òun ò mọ nǹkan kan nípa ìṣekúpani, ìjínigbé àti ìwà míì tó burú jáì tí ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí táwọn kan fi ẹ̀sùn kan òun lé lórí nítorí pé òun jẹ́ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Muhammadu Buhari òun ló fọhùn sóde wípé ìṣèjọba òun ló jẹ́ pé kì yóò fààyè gba ìmẹ́ ètò ààbò eléyìí tí ń wáyé lemọ́lemọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì wípé ipò tí kan dé dúró lásìkò yìí lágbọn ti ètò ààbò tó mì lórí lọ́rùn kì í ṣẹ̀bi ìṣèjọba òun bí kò ṣe àwọn ìṣèjọba tó ti ṣe é ṣáájú kóun tó gba èkú dà ṣàkóso. Ààrẹ Buhari òun ló sọ eléyìí lásìkò tí ń gbàlejò ẹnìkan tí ó jẹ́ adarí ilé ẹjọ́ kan eléyìí tó ń gbọ́ ẹ̀sùn ọ̀daràn lágbàáyé, ẹni tí í ṣe Karim Ahmad Khan, nílé ìjọba eléyìí tí ń bẹ nílùú Àbújá. Ààrẹ Muhammadu Buhari bẹnu àtẹ́lu àwọn agbésùmọ̀mí Boko Haram, àwọn agbébọn, àwọn ajínigbé àtàwọn míì tí ń domi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà rú gẹ́gẹ́ bí àwọn tí ó jẹ́ igi wọ́rọ́kọ́ tí ń dáná rú. Ìṣèjọba ààrẹ Buhari wá ṣàlàyé pé àwọn ń gbìyànjú gbogbo ọ̀nà tàwọn náà nípa lílo ètò ẹ̀kọ́ láti yí àwọn wọ̀nyẹn lágbódà síná. Ó wá ṣàlàyé pé àwọn tó tún ń wu ìwà bíbẹ́ tó sì ń gbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n wá ń pe orúkọ Ọlọ́run ọba àlá nígbàkigbà tí wọ́n bá ṣekú pani ló jẹ́ pé wọn kì í ṣe ẹlẹ́sìn mùsùlùmí òdodo, tó sì jẹ́ pé káwọn èèyàn mọ̀ ṣe yí i mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn tàbí ọ̀rọ̀ ẹ̀yà kó má bàa mú ọ̀rọ̀ ẹ̀sìn àti ẹlẹ́yàmẹ̀yà dání. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ló ti fọhùn sóde wípé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ nìkan ló lè yọrí ìmẹ́ ètò ààbò Nàìjíríà níbi ó dé dúró. Ọbásanjọ́ òun ló fọhùn ọ̀rọ̀ ọ̀hún sóde nígbà tó ń sọ ara ọ̀nà láti yanjú ètò ààbò tí ń mì lórí lọ́rùn sá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà ń gbà kan rí yìí ló gbé ọ̀rọ̀ ń jáde nínú àtẹ̀jáde tó fi sóde látọwọ́ ẹni tí í ṣe olùrànlọ́wọ́ rẹ̀ lẹ́ka àròyìn, ẹni tí í ṣe Kẹ́hìndé Akínyẹmí. Níbẹ̀ Ló ti sọ̀rọ̀ wípé ó ṣe pàtàkì lásìkò yìí kórílẹ̀-èdè Nàìjíríà tó lè túbọ̀ mú kí ètò ààbò wọn dúró re, àfi bí wọ́n bá tó ṣàmúlò ọlọ́pàá ìpínlẹ̀ léyìí tí yóò ran àwọn ìjọba ìbílẹ̀ àti ẹsẹ̀ kùkú lọ́wọ́ kí ohun gbogbo kó lè dúró re lágbọn ètò ààbò. Ọgbà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ eléyìí tí ń bẹ nílùú Ilé-Ifẹ̀ tá a mọ̀ sí OAU Ilé-Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ló ti ṣàlàyé ọ̀rọ̀ nípasẹ̀ àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ ọ̀hún wípé àwọn ṣetán láti tọpinpin olùkọ́ kan ní ọgbà ilé ẹ̀kọ́ ọ̀hún tí wọ́n fẹ̀sùn ìbánilòpọ̀ kàn. Ó ṣàlàyé pé àwọn ṣì ń gbéra pa láti ṣèwádìí tó lọ́rìn látàrí ọmọ mi kan tó pẹ̀ ń jẹ́ Bólúwatifẹ́ Babábùnmi ti ẹ̀ka tó rí sí ọ̀rọ̀ èdè àwọn èdè ilẹ̀ adúláwọ̀ tó kọ ìwé ẹ̀sùn tako ẹni tí í ṣe olùkọ́ kan ní fásitì náà, ọ̀jọ̀gbọ́n Joseph Ọ̀pẹ́fẹ̀yìntìmí, lórí ẹ̀sùn ìfi ìbánilòpọ̀ kan ní lọ́nà àìtọ́. Lọ́wọ́ kan náà, nínú àtẹ̀jáde tí alukoro ilé ẹ̀kọ́ ọ̀hún fi sóde, Abíọ́dún Ọlárìnwájú, ó ṣàlàyé pé àwọn kì yóò dọwọ́ bò mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn èké kan táwọn kan ń gbé kiri lè mọ́ lè mọ́. Ẹ̀wẹ̀, bàbá ọmọ kan ló ti gbé ọmọ rẹ̀ fáwọn ọkùnrin láti lè fipá bá a lájọṣepọ̀. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé bàbá ọmọ kan ló gbé ọmọbìnrin rẹ̀ fún àwọn ọkùnrin bíi márùn kan láti lè bá a lájọṣepọ̀ tipátipá, léyìí tí ó wáyé ní Ọ̀gáùṣì Ukwu ní agbègbè kan níjọba ìbílẹ̀ gúúsù Onitsha ní ìpínlẹ̀ Delta. Èyí gan ni ọmọ òun lọ fi tó àwọn ọlọ́pàá létí lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ náà délẹ̀, tí wọ́n sì ráwọ́ tó bàbá ọmọ náà, kó tó wá bẹ̀rẹ̀ sí tẹnu kà wípé òun kàn gbé ìgbésẹ̀ náà láti lè fi fìyà jẹ ọmọ òun kórìí rẹ̀ lè pé ni. Àmọ́ nígbẹ̀yìngbẹ́yín tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n sì mú ọ̀rọ̀ rẹ̀ dání láti ṣèwádìí síwájú sí i. Lọ́wọ́ kan ni wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ti fi ọ̀rọ̀ ọ̀hún tó ìyá ọmọ náà létí, nítorí ìyá ọmọ ọ̀hún àti bàbá ọmọ náà ni wọ́n ti kọra wọn sílẹ̀ láti bí ọdún 10 sẹ́yìn. Ẹni tó jẹ́ ọlọ́dẹ kan tí ń ṣọ́ ilé òun ni ó ti ṣekú pa èèyàn kan àti ọmọ rẹ̀ ní ìlú Maradi ní ìpínlẹ̀ Niger. Ìròyìn ṣàlàyé wípé ń ṣe ni ọmọ ọdún 25 kan eléyìí tó ṣekú pa ìyá ọmọ àti ọmọ fúnra rẹ̀ tó jẹ́ ọmọbìnrin ọmọ ọdún 4, tó sì tún gba sa gbogbo ìgbìyànjú ẹ̀ láti dáwọ́ bo ọ̀ràn náà káyé mọ̀bà mọ́ tó ṣe tí lè fi jó. Ìròyìn ṣàlàyé gẹ́gẹ́ bí ohun tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kebbi tó fi sóde, ìyẹn SP Nafiu Abubakar, òun ló kéde ọ̀rọ̀ náà fáwọn oníròyìn wípé ń ṣe ni ọwọ́ tẹ̀ lẹ́yìn ìgbà tó ti mú àdá tó sì ṣá ìyá ọmọ ọ̀hún, ìyẹn ẹni tí í ṣe ìyàwó Aliu, àti ọmọ rẹ̀ ọmọ ọdún 4 torúkọ ẹ̀ ń jẹ́ Khadija Akilu. Ìròyìn ṣàlàyé síwájú pé Sadiya Idris ní orúkọ obìnrin náà eléyìí tí ó ṣekú pa. Lọ́wọ́ kan ni wọ́n ti gbé ọ̀rọ̀ rẹ̀ lọ sí ọ̀dọ̀ ẹ̀ka tí ń fimú fínlẹ̀ ṣèwádìí síwájú sí i, lẹ́yìn náà tí wọ́n ti ráwọ́ tó tí ìwádìí tó lọ́rìn sì túbọ̀ ń tẹ̀ ẹ́ síwájú. Ìròyìn fi léde wípé awakọ̀ kan tẹ́nikẹ́ni ò mọ̀ rí ló ti tẹ ẹni tó jẹ́ òṣìṣẹ́ LASTMA ní ìpínlẹ̀ Èkó tí ń bójú tó lílọ bíbọ̀ ìdarí ọkọ̀ lópòópónà. Ìròyìn ṣàlàyé pé awakọ̀ kan tẹ́nikẹ́ni ò mọ̀ rí òun ló jẹ́ wípé ó gbìyànjú tí ó sì ṣekú pa ẹni tó jẹ́ ẹni tí ń darí ọkọ̀ lérò náà tá a mọ̀ sí LASTMA nípínlẹ̀ Èkó tó pẹ̀ jẹ́ Jamiu Isa. Ìròyìn ṣàlàyé pé ó wáyé ní agbègbè Lẹ́kì Àjà ní ìpínlẹ̀ Èkó. Nínú àtẹ̀jáde tí wọ́n fi sóde látọwọ́ ẹni tí í ṣe agbẹnusọ fún àjọ LASTMA, ìyẹn Olúmídé Filádé, òun ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ ní àná òde yìí wípé wọ́n gbé ẹni tó jẹ́ òṣìṣẹ́ LASTMA ọ̀hún dé ibi tó jẹ́ ilé ìwòsàn. Lẹ́yìn ìgbà náà ni dókítà padà fìdí ẹ̀ múlẹ̀ wípé ó ti padà gbẹ́mìí mì.
Iléeṣẹ́ ọlọ́pàá ti rawọ́ ẹ̀bẹ̀ fún ọmọkùnrin eléyìí tó ń lọ lópòópónà kan nípínlẹ̀ Èkó, eléyìí tí wọ́n ráwọ́ tó, tí wọ́n sì wípé ọmọ yahoo ni. Lẹ́yìn ìgbà náà tọ́lọ́pàá sì gba owó tó ń lọ bíi 15,000 lọ́wọ́ ẹ̀, tí ìwé ìròyìn míì sì gbé wípé ó jẹ́ owó tó tó 5,000 náírà. Gẹ́gẹ́ bí ohun tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, tó fi sóde, ló ṣàlàyé pé àwọn ti gba owó ọ̀hún padà fún un lẹ́yìn ìgbà tó ọmọkùnrin ọ̀hún ti bọ́ sójú òpó abẹ́yẹfò Twitter láti fi hàn dé ẹni tí í ṣe Adémọ́lá Bad Boy ló pókó rẹ̀ lójú òpó ti Twitter eléyìí tí ó ti kọ ọ̀rọ̀ náà sí. Iléeṣẹ́ ọlọ́pàá ti wá tọrọ àforíjì nípasẹ̀ tí ṣe alukoro wọn, tí wọ́n sì ní àwọn ìgbésẹ̀ tó lọ́rìn yóò túbọ̀ máa tẹ̀ síwájú kí ohun gbogbo kó bá lè túbọ̀ dúró rè sí i. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ààrẹ ilẹ̀ Russia Vladimir Putin ti pàṣẹ fáwọn ọmọ ológun rẹ̀ láti yí odi ká sí iléeṣẹ́ tó ń pèsè irin ní ilẹ̀ Ukraine. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé ààrẹ orílẹ̀-èdè Russia Vladimir Putin ló pàṣẹ ọ̀hún lẹ́yìn ọjọ́ díẹ̀ tí wọ́n ti dé ìlú kan tí wọ́n pè ní Mariupol, tó sì ní wípé wọn ò gbọ́dọ̀ tí ìṣàkọlù sí, ṣùgbọ́n kí wọ́n yí i ká gẹ́gẹ́ bí ọmọ ológun náà. Lọ́wọ́ kan ni wọ́n gbé eléyìí jáde látọwọ́ ẹni tí í ṣe mínísítà fọ́rọ̀ ètò ààbò ilẹ̀ Russia, Sergei Shoigu, eléyìí tó gbé jáde lórí ẹ̀rọ amóhùnmáwòrán níbi tó ti ṣàlàyé wípé akitiyan àwọn ọmọ ológun Russia ni ó ti ń ní àṣeyọrí nínú pẹ̀lú àyàbò wọn sí ilẹ̀ Ukraine. Lọ́wọ́ kan wọ́n ṣàlàyé pé akitiyan náà ní láti lè fi pàrọwà sí ilẹ̀ Ukraine láti tètè juwọ́lẹ̀ lásìkò yìí. Lọ́wọ́ kan nìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé ilẹ̀ Ukraine sì ń wípé kò tí ì sóhun tó jọ bẹ́ẹ̀, tó sì jẹ́ pé wọ́n ní ṣe ni agbára náà sì wà lọ́wọ́ ilẹ̀ Ukraine síbẹ̀. Ìròyìn eré ìdárayá. Ààrẹ ẹni tó jẹ́ olùdíje sípò ààrẹ tẹ́lẹ̀ rí nílẹ̀ Guinea-Bissau, orúkọ ẹ̀ ní Benelivo Insale, ló ti ṣàlàyé pé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles tilẹ̀ Nàìjíríà nìkan eléyìí tí wọ́n wà ní igun A nínú ìgbéléwọ̀n tábìlì tó wà fún ìpegedé fún ife ẹ̀yẹ àgbáyé tọdún 2023 nìkan lẹ̀rù ń bà wọ́n fún. Ó ṣàlàyé pé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles tilẹ̀ Nàìjíríà lẹ̀rù ń bà wọ́n fún nítorí bọ́máràntì ìdíje tó wáyé kọjá láàrin ilẹ̀ Nàìjíríà àti Guinea-Bissau, eléyìí tó mú kórílẹ̀-èdè Nàìjíríà ó nà wọ́n ní àmì ayò 2-0, ló wà lára ohun tó jẹ́ ìfòyà ọkàn fún wọn lásìkò yìí, tí wọ́n sì ní òun nìkan ni ó jẹ́ ohun tó ń kọ wọ́n lóminú lásìkò yìí nígbà tí wọ́n bá tún wà kò nínú ìdíje ìpegedé fún ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ tọdún 2023. Èyí ló pin ìròyìn àgbáyé wa ti dédé àsìkò yìí. Ẹgbẹ́ àwọn kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo ti kà á fún yín wípé ààrẹ Muhammadu Buhari ti fọ̀n sóde póun ò lọ́wọ́, òun ò sì mọ̀ sí ìṣekúpani àti ìjínigbé tó ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀rí gbọ́ wípé Ọbásanjọ́ ní ọlọ́pàá ìpínlẹ̀ nìkan ló lè yọ wá nínú rògbòdìyàn tó wà nílẹ̀ yìí. Mo mú wá fún yín pé fásitì OAU tó ń bẹ́ ń lu Ilé-Ifẹ̀ ló ti wí pé ọ̀jọ̀gbọ́n Ọ̀pẹ́fẹ̀yìntì làwọn sì máa ṣàgbéyẹ̀wò ọ̀rọ̀ rẹ̀. Bákan náà ni mo tún mú wá fún yín wípé bàbá ọmọ kan fipá kó àwọn ọkùnrin fún ọmọ rẹ̀ láti fipá bá a lájọṣepọ̀. Ẹ̀tún rí gbọ́ wípé ẹ̀ṣọ́ aláàbò kan ló ṣekú pa ìyá ọlọ́mọ kan àti ọmọ rẹ̀ ní Kẹ́bí. Mo tún kà á fún yín wípé dírẹ́bà kan nípínlẹ̀ Èkó ló fi ọkọ rẹ̀ ṣekú pa LASTMA dojú ikú. Ẹ̀tún rí gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ti rawọ́ rasẹ̀ sí ẹni tí wọ́n fipá gba ẹgbẹ̀rún lọ́nà 15 náírà lọ́wọ́ ẹ̀. Mo tún mú wá fún yín lágbọ́n tìròyìn ilẹ̀ òkèèrè wípé Vladimir Putin tilẹ̀ Russia ti sọ fáwọn ọmọ ológun láti mọyì ibùdó kan tí wọ́n ti pèsè irin jáde nílẹ̀ Ukraine. Mo tún kà á fún yín nínú ìròyìn eré ìdárayá wípé ilẹ̀ Guinea-Bissau ti ń fòyà láti kojú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles Sílẹ̀ Nàìjíríà. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún ń pè mí o. Ó dìgbà kan náà, ká tún fi lè pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.